Sọ o.
Somebody say, "I love Nigeria."
Mo nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà.
Some people are not saying it. It's okay, I understand.
Àwọn kò sọ náà.
And we have to take a decision in about less than 2 months' time.
A nílò láti ṣe ìpinnu kan láàárín ní ó dín díẹ̀ ní oṣù 2 sísìn.
I have discovered that it's the society that reproduce the leaders.
Mo tún wá rí i wípé àárín ara wa náà láti mú adarí jáde.
When we shout about the leaders, we are the one that produce them.
Nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn adarí, àwa náà la mú wọn jáde.
We are the one that put people that we want there.
Àwa náà la ń afẹ́ síbẹ̀.
And they represent who we are.
Wọ́n wà ń sojú irú èèyàn tá a jẹ́.
How many of you, by now, you don't have to say it. You have a candidate in your mind you want to vote for?
Mi ò ní ọ sọ jáde oṣù pẹ́ nínú ọkàn rẹ olẹ́ni tó fẹ́ dìbò fún.
Can I see your hand? You're already thinking. Can I see your hand? Raise it very well. I have already in my mind too.
Nà sókè dáadáa.
So raise it.
Èmi náà ní tèmi.
I'm not asking you to say it. This is not a political group.
Mi ò ní sọ orúkọ ẹni yẹn ṣùgbọ́n nawọ́ rẹ tó o bá ní nawọ́ ẹ̀.
Raise it. You are thinking. Okay, let's say it this way. How many of you have a candidate in your mind you wish we win? Can you raise your hand?
O ní ẹnìkan lọ́kàn pé o fẹ́ kó wọlé.
Now, those of you that are going to vote,
Àwa táwa dìbò,
I want to pray a prayer for you.
mo fẹ́ gbàdúrà kan fún wa.
And I want your loud amen.
Mo fẹ́ kí àmín rẹ kó rinlẹ̀.
That man you want to vote for,
Ọkùnrin tó fẹ́ dìbò fóun,
may your children have his character in Jesus' name.
àwọn ọmọ rẹ wọn ò ní irú ìwàsí rẹ̀. Ṣàmín o.
Eh?
Ṣàmín o. Ẹ tó fẹ́ dìbò fún.
Why are you quiet? Somebody is doing like this.
Why?
You didn't get it.
Àbí kò yé wa ni?
That man you want to vote for, that man you are rooting for, that man you are shouting on Facebook and crying about, may your children children have his destiny in Jesus' name.
Ẹni tó fẹ́ dìbò fún yẹn, àwọn ẹni tí o tó fọwọ́ sọ̀yà fún, Gbogbo àwọn tó ń pariwo wọn lórí. Àwọn ọmọ ọmọ rẹ, kí àyànmọ́ wọn kó rí bíi tọkùnrin un lórúkọ Jésù. Ọ̀yá ṣàmín.
May they act like him,
Kí wọ́n máa wùwà bíi tiẹ̀.
Behave like him.
Kí wọ́n ìṣesí wọn rí bíi tiẹ̀.
You are not saying amen.
Àṣàmín. Àṣàmín.
Go and think. If you don't want a leader that your children will look like, why do you want to vote for him?
Tó o bá fẹ́ adarí tí ọmọ rẹ tí ó rí bíi tiẹ̀, kí ló wá dé tó o fẹ́ dìbò fún?
If you know you don't want a leader that will be the picture of your own children, why do you want to go and cast your vote for such a person?
Ìgbà tó o mọ̀ wípé o ò fẹ́ adarí tí ìjọ àìṣesí rẹ̀ ó dàbí tàwọn ọmọ rẹ tàbí tàwọn ọmọ rẹ̀ ó dàbí tiẹ̀, kí ló tó ń dìbò fún?
I want to pray again.
Mo tún fẹ́ gbà.
Whoever you vote for,
Ẹnikẹ́ni gbàdúrà tó o bá dìbò fún,
their destiny, good or bad, come upon your children.
kí àyànmọ́ rẹ̀ ó dá àkọ́dá o kọ́ wá sórí àwọn ọmọ rẹ̀. Ọ̀yá ṣàmín. Ṣàmín.
It is well.
Olúwa mi ẹ̀rọ o.
I said this because I want to take the election serious. Don't put your vote on anybody your heart cannot tell you this is a picture of our future. If you do it, you are bringing a curse upon your children.
Má kàn dìbò fún ẹnìkan sáá torí tó o bá ṣe lé ègún lòún fi sórí àwọn ọmọ ọmọ rẹ.